Ẹ̀yin ọmọ Ọlọ́run,
Children of God,
mo fẹ́ kí ẹ so ọkàn yín pọ̀ mọ́ ti Ọlọ́run.
I want you to be connected to God.
Gbogbo ohun tá a ṣe ní àwúrọ̀ yìí,
Everything we are going to do this morning,
Olúwa wí ni.
what God has spoken.
A fẹ́ wọnú àwọn ètò náà.
We want to enter into the program.
Kókó máa Gbà mí lọ́wọ́ ogun ẹ̀ṣẹ̀.
Me clean. Deliver me from sin.
Ó yá, Pé orúkọ Jésù
Father, in the name of Jesus. Father, in the name of Jesus. Lord of Jesus. Lord of Jesus. Lord of Jesus. Wash me clean from every iniquity, from every sin that can hinder me from receiving your mercy tonight. Whatsoever sin that will hinder me,
Jésù Olúwa wa.
God have mercy upon me in the name of Jesus.
Mo fẹ́ kẹ́ ẹ dúró bí ọmọ ogun.
Stand like a soldier.
A fẹ́ gbàdúrà.
We want to pray.
Ìwọ tó jẹ́ pé inú ara rẹ,
Know that in your body,
nǹkan máa ń rìn káàkiri inú ara rẹ.
Something used to move round your body.
Ìwọ tó jẹ́ pé ní gbogbo ìgbà,
Know every time
orí a máa gbóná.
Your head used to be hot.
Ìwọ tó jẹ́ pé ní gbogbo ìgbà, ní ojú oorun, wọ́n ń fún ẹ ní oúnjẹ jẹ.
Oftentimes, in your dream, You are being fed in your dream.
Ní ojú oorun, wọ́n bẹ́ lò pọ̀.
In your dream, You have fun in the dream.
Ìwọ tó jẹ́ pé bó o ṣe ń ṣe dáadáa tó,
You that was no matter
àwọn ènìyàn kórìíra rẹ ni.
You are being hated for the good deeds you do.
Lẹ́kọ̀ọ́ gbàdúrà yìí.
You are going to pray.
Olúwa sọ wípé
God says,
òmìrán ogun abínibí
the giant in you that was born with you is inside you.
òun ló ń bẹ nínú rẹ̀. Tí ò bá sì jáde,
And if that thing does not come out, it will be difficult to sustain.
àti lè ṣe rere yóò nira díẹ̀. Ó pe orúkọ Jésù.
You call the name of Jesus.
Ìwọ òmìrán abínibí
The giant that is within me,
tó ń bẹ ní ara mi, jáde.
giant that I'm born with, Come out.
Ó yá, pe orúkọ Jésù àdúrà.
Come out. In the name of Jesus.
Àwọn ẹ̀kọ́ gbàdúrà. Mo fẹ́ kó gbàdúrà lónìí. Òmìrán ogun abínibí tó ń bẹ ní ara mi. Ó yá, jáde.
The name of Jesus.
Ìwọ òmìrán ogun abínibí tó ń bẹ ní ayé mi.
Giant. Giant, the battle that was born living inside.
Ó yá, jáde. Ó yá, gbàdúrà. Gbàdúrà, gbàdúrà. Jáde, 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 jáde. Máa bá sáré bàbá káyà bàbá. Ìyírí mà kúrẹ́ àṣàyà. Aha! Andere kakara kasaka. Maka kasaka. Yeke kari. Yeke kari kasaka fọdà. Ó yá, jáde, jáde. Gbà mí lónìí.
Deliver me.
Lọ́wọ́ òmìrán ogun ìbílẹ̀ tó ń jayé mi lógun.
From this giant that is battling Fire of God.
Iná ẹ̀mí mímọ́. Iná agbára.
Fire of power.
Wá gbà mí lónìí.
Deliver me.
Lọ́wọ́ òmìrán ogun abínibí tó ń jayé mi lógun.
This giant that is
Ó yá, pe orúkọ Jésù àdúrà. Wọ́n fi àwọn òbí ọ̀pọ̀lọpọ̀ wa ṣépè.
And some of us, our parents have been cursed.
Àwọn òbí tó bí àwọn fi wọ́n gégùn.
Our parents have been cursed.
Ègún yẹn ó wá ń dà lórí àwọn táàbọ̀ náà.
Such curse is now manifesting in the life of the children.
Ẹ jẹ́ ká gbàdúrà.
Let us pray.
Tó bá sọ pé ìyá tó bí ọ Christian ni,
Say your mother is a Christian.
Fine.
It's good.
Ìyá tó bí yàrá rẹ̀ tó mọ̀.
Your grandmother, do you know whether who she is?
Èyí tó bí ìyá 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 ńkọ́?
The great grandmother,
Wọ́n ti kó bá wa.
They have implicated us.
Àwọn òbí ti kó bá wa.
Most of us, our parents have implicated Some of them are dead already.
Àwọn kan ti kú nínú wọn. Àwọn kan wà láyé.
Some are alive.
Wọ́n sì kó bá wa.
And they have put problems upon us.
Ó gbàdúrà.
You pray.
Ó sọ fún Ọlọ́run.
Tell the Lord.
Ègúnkégùn tí ẹnikẹ́ni fi mí gún.
Any curse that anyone has placed on me, any spell anyone has spoken into my life, today, Lord, deliver me by your mercy.
Èpèképè tí ẹnikẹ́ni sọ sínú ayé mi. Lónìí Ọlọ́run o. Wá fàánú gbà mí. Wá fàánú gbà mí.
Deliver me by your mercy.
Ègúnkégùn tí ẹnikẹ́ni sọ sínú ayé mi.
Every curse anyone has spoken into my life, any spell that is being spoken upon my life, today, O Lord, Deliver me by your mercy.
Èpèképè tá a ṣe sínú ayé mi. Lónìí Olúwa. Wá fàánú gbà mí. Ó yá, pé orúkọ. Ègúnkégùn tí ẹnikẹ́ni fi mí gún. Èpèképè
Of us, our parents have brought problems upon us.
Òmíì ti ṣèkà.
Some have been wicked and they have caused them.
Wọ́n lè gbèsè gbè. Èpè yẹn pa òmíì nínú wọn.
And that curse has killed some of them.
Àwọn kan ò kú nínú wọn.
Some of them are still alive.
Ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ lọ́jọ́ kó gbígbẹ́.
That sin that they have committed is what we are now the repercussion.
Ẹ̀ṣẹ̀ yẹn àwa ń jẹ ìyà rẹ̀. Bíbélì wípé àwọn bàbá ṣẹ̀.
That the fathers have sinned and the children are now reaping.
Àwọn ọmọ àni wọ́n ń jẹ èrè ẹ̀ṣẹ̀. Ẹ jẹ́ ká gbàdúrà.
Let us pray.
Ègúnkègún tá a ti ṣẹ́ sínú àwọn tó bí mi.
Any curse that have been issued on my parents, any spell
Èpèképè tá a fi àwọn òbí mi ṣẹ́
that have been upon my parents and is affecting my own life.
tó wá ń dáyé mi láàmú. Ọlọ́run májẹ̀mú o.
Of covenant.
Láàárọ̀ yìí.
This morning, Deliver me by your mercy.
Wá fàánú ṣàánú mi.
Deliver me by your mercy.
Ó yẹ pé orúkọ Jésù dúró. Tá a fi mi ṣẹ́, tá a kò bí mi ṣẹ́, tó ń dáyé mi náà. Lónìí Olúwa, wá fàánú gbà mí, fàánú gbà mí, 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 gbà mí. Kúrò lára mi, èpè àwọn àjẹ́ ká kúrò lára mi o.
Holy Ghost.
Ẹ̀wù ègún tá a gbé wọ̀ mí
Garment of curse upon me does not allow me to move forward.
tí ò jẹ́ kí n rọ́nà lọ. Olúwa fàyà.
Father, tear it.
Olúwa fàyà.
Tear it.
Fàyà. Fàyà. Ó yá gbé ẹ̀mí náà dúró.
Holy Spirit, every garment of curse upon me, tear them to pieces. Tear them, tear them to pieces. In the name of Jesus. Shoe of curses.
Níbi tí ó yẹ kí wọ́n gbé sórí rẹ̀.
Where they are supposed to do good.
Tí wọ́n bá ti débẹ̀, ọ̀tá dẹ̀ reject wọn.
Once they get there, the enemy will reject them.
Tó ké bàtà yẹn wà, ó wà lábẹ́ ẹsẹ̀ wọn.
Because the shoe is on their feet.
Ó pe iná Ọlọ́run.
You call the fire of God, Fire of Elijah.
Iná Èlíjà. Bàtà ègún tó ń bẹ ní ẹsẹ̀ mi.
Every shoe of curses that's on my feet, Catch fire.
Ó yá gbiná. Bọ́ bá lè fò.
If you can jump, jump.
Bọ́ lè fò. Ẹsẹ̀ yẹn gbiná. Tó bá yẹ pé ìwọ ni, kí ni ẹ máa tá lẹ́sẹ̀ sọ̀rọ̀rọ̀rọ̀.
Something will hit your
Àti lọ nìyẹn. Ìwọ bàtà ègún
You the shoe of curses
tí ọ̀tá ń lò tó fi dí ọ lọ́wọ́.
that the enemy is using to hinder us.
Ní orúkọ Jésù.
In the name of Jesus, Catch fire.
Ó yá gbiná. Yes. Iná. Gbiná. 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 Iná jáde. Jáde. Gbogbo ègún. Gbogbo ègún. Bàtà ègún. Tí ò jẹ́ kó lọ. Bàtà ègún. Lórí ìṣe.
And have made me to be useless.
Aṣọ ègún tó ń jà lórí ìgbéyàwó mi.
Every garment of curses that is for my marriage.
Aṣọ ègún tó ń jà lórí ọmọ.
Every garment of that is upon my children, Upon my husband.
Lórí ọkọ. Iná Ọlọ́run.
Fire of God.
Bọ́ọ̀lù.
Roll upon them.
Bọ́ọ̀lù.
Fall upon them.
Bọ́ọ̀lù.
Fall upon them.
Bọ́ọ̀lù.
Fall upon them.
Bọ́ọ̀lù.
Fall upon them.
Yé kàkúrì kàkẹ́ ìjọba.
Sekele.
Ó yá pé iná Ọlọ́run.
God.
Bẹ́ẹ̀. Àṣà. Irú ọlọ́lọ́ ka sí ní bàbá kaya lè kásá. Rẹ́ẹ̀bà bà kàsáì kàmá. Yé kàsáì kàmá. Aṣọ ègún.
Ẹ kúrò lọ́nà.
Ó yá sọ agbára kan. Ẹ̀mí àwọn wòlíì bàbá wa.
Alágbára ti dé.
Gbogbo ìdè ìdè ẹ máa.
Your head is not yours.
Àpótí àwọn àgbà.
This seat of the elders That is on your head.
Tí a gbé lé ọ lórí. Pẹ̀lú àṣẹ Olódùmarè.
With the authority of heaven.
Ọ̀run gbé kúrò.
Amen. Removed.
Ẹ máa mi orí yín o.
Take your head.
Èèyàn 10 ni.
Concerns 10 people.
Orí wọn ó wúwo lákòókò yìí.
Their head is heavy right now.
Yes. Ẹnìkan nínú ẹ.
The first person.
Àpótí àwọn àgbà.
The seat of the elder.
Ó fa ìdíwọ́.
And bring
Ó fa àìsàn.
Bring sickness.
Ó fa ìkórìíra.
Bring hatred.
Ìwọ àpótí àgbà.
Wake your head.
Agbára ọgbọ̀n rẹ̀ rìn.
Oh, God.
Yes. Àpótí olùdènà.
Evil seat.
Àpótí afinijiya.
That seat that is of In the name of Jesus.
Lórúkọ Jésù. Ó yá, jáde.
Out.
Jáde.
Out.
Jáde.
Out.
Jáde.
Out. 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 Out.
Ó di èèyàn mẹ́rin.
Four people now.
Ó kó èèyàn mẹ́fà.
Six to go.
Ìwọ àpótí ọba bíbí. Àpótí má lè lọ.
You evil seat that is In the name of
Lórúkọ Jésù. Ó yá, gbiná náà.
Evil socks.
Tó ń fa àgbàná.
Devourer.
Ìbọ̀wọ́.
Evil socks.
Tó ń fa àìríṣe.
This blessing not to do well.
Ìbọ̀wọ́.
That evil socks.
Tó ń fa ìkorò.
That evil glove that is.
Ìwọ ẹ̀mí ìbọ̀wọ́.
You, that spirit of evil glove.
Tí ò jẹ́ kí ó lè lọ síwájú.
Not allow you to move forward.
Iná bọ́ọ̀lù.
Fire fall on them.
Ọ̀hà bọ́ọ̀lù.
Fall.
Iná.
Fire.
Iná.
Fire.
Iná.
Fall.
Iná.
Fire.
Iná.
Fire.
Iná.
Fire.
Iná.
Fire. Fire. Fall.
Ọ̀hán. Ọ̀hán. Iná.
Fire.
Bọ́ọ̀lù. Ọ̀hán. Ọwọ́ yẹn ó wà máa ọ máa ṣèkè ọwọ́ yẹn.
Shake your
Wo mi nígbà máa ṣèkè.
Shake your hand.
Kọ́ ọwọ́ yẹn dáadáa. Gbọ́ dáadáa. Kọ́ ọwọ́ yẹn gbọ́gbọ́gbọ́gbọ́.
Your hand very well.
Ọ̀rẹ́ máa ṣe ní makata ya makata. Gbà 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 gbà. Iná. Ọ̀hán. Yes. Ọ̀hán. Mata santa ka a ìgbà kó o kasada. Iná. Bọ́ọ̀lù. Ọ̀hán. Ọ̀hán. Kúta kó yọ kúta sọ. Ọyẹ jáde. Ọ̀hán. Ọ̀hán. Jáde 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 jáde. Ọ̀hán. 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 Thank you, Father. Jésù Olúwa wa.
Jesus' name we pray.
Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ obìnrin.
Every woman, Lay your hand on your breast.
Ẹ gbé ọwọ́ lé ọyàn yín. Òun tá pè ní ọfà kánsà kò ní jẹ́ ti yín.
Amen. Arrow of cancer will not prosper in our life.
Ẹ gbé ọwọ́ lé.
Lay your hand on your chest.
Ooo, bàbá bá sẹ́nu náà. Ìró bá sáyé náà kàkà yẹn máa ó nà lẹ́kọ̀ọ́ sá. Bàbá.
Father, Father, Father.
Bàbá. Bàbá. N tó sọ ni pé.
What he said is,
Àwọn tí Ọlọ́run fi fún ọ.
Those that God has given you, He will keep us From every danger.
Ọlọ́pàá wọn mọ́. Nínú ewu gbogbo. Nítorí sọ ni pé.
What he said is that You are not praying for the world, But you are praying For those that God has given you, And God will keep us.
O ò gbàdúrà fún ayé. O ń gbàdúrà. Fún àwọn tí wọ́n fi fún ẹ. Kọ́lọ́run kó pa wọn mọ́. Ah, a sì kọ́ wípé.
It is written upon us.
Ètò ọfà tí wọ́n ń ṣe yẹn.
Every evil arrow Is not for us.
Kì í ṣe tàwọn ọmọ rẹ̀. Ìwọ ẹ̀mí kánsà.
You, the spirit of cancer, In the name of Jesus.
Lórúkọ Jésù. Orúkọ tó dorúkọ lọ.
Name that is above
Ó yá, jáde. Yéésù nínú ma ó lè dúró síbẹ̀. Ní orúkọ Olódùmarè.
In the name of Jesus.
Orúkọ Olódùmarè.
In the name of Jesus.
Orúkọ Olódùmarè. Gbogbo ọfà kánsà.
Every arrow of cancer.
Nínú ẹ̀mí. Lórúkọ Jésù. Ó yá, jáde. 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 Yori basaya kakaba kaba. Raba kasaka ba. Ẹlẹ́rọ gbẹrù rẹ̀. Bọ́ọ̀lù wá ṣe wà.
As the spirit is alive.
Tí ẹ bẹ bẹ láàyè. Èyí tẹ́ ẹ wà níbí.
Those of us that are here.
Àti ìdílé yìí.
And our family.
Ogun kánsà ò ní jẹ́ ti yín.
Amen. Cancer problem shall not be our portion.
Jẹjẹrẹ ò ní jẹ́ ti yín.
Cancer be our portion.
Bẹ́ẹ̀ ni Ọlọ́run wí.
Says the Lord.
Ọwọ́ yẹn gbélé inú.
And lay that hand, transfer it to your belly.
Gbélé inú rẹ̀.
To your belly.
Àti ọkùnrin àti obìnrin gbọ́ lẹ́nu yín.
Men and women, lay your hand on your belly.
Àgádágodo kan wà ní.
The padlock of hatred.
Àgádágodo yẹn.
That padlock.
Ó ń fa gbèsè.
Bringing debt.
Àgádágodo yẹn.
That evil padlock.
Ó ń fa ọ̀pọ̀lọpọ̀ àìsàn.
Bringing diverse sicknesses.
Olúwa sọ wípé pẹ̀lú ọwọ́ májẹ̀mú, àgádágodo yẹn, Ọlọ́run ó tì jáde.
And the Lord says, with the hand of covenant, such padlock, The Lord will bring it out.
Gbé ọwọ́ lérí ẹ̀.
Lay your hand on your belly.
Wọ́n má sọ pé ẹni tó ní agbára lọ́wọ́, òun ni Ọlọ́run.
Don't say anything. One that holds power is God.
Ògo rẹ̀ a ò lè fún ẹlòmíràn.
Glory is glory. It cannot be shared.
Wọ́n á rí bẹ́ẹ̀.
It is so.
Ọlọ́run májẹ̀mú.
God of covenant.
Ẹ yá wọnú agbo lọ.
Enter into the main.
Wọ́n bẹ̀ lọ.
Enter.
Wọ́n bẹ̀ lọ.
Enter.
Yes. Ẹ wo tọ́lọ́run sọ fún mi.
See what the Lord says.
Àwọn tó máa wo ètò yìí
That is that we watch this program on the internet, on the Facebook,
lórí íńtánẹ́ẹ̀tì, lórí Facebook, tí wọ́n ní ogún inú wọn.
That have battle in their and even as they are watching, that evil padlock in their Break.
Bí wọ́n ṣe wò lọ́wọ́lọ́wọ́ yìí, àgádágodo òkùnkùn nínú wọn, ó yá kó fọ́ dànù. Aha, aha, yes. Arema saya bakata. Ìwọ àgádágodo yìí, Kí n tó ka nígbà méje,
You evil padlock. Before the count of seven, power of God Jehovah will fall upon you And will bring it out.
agbára Ọlọ́run Jèhófà yóò kọlu ibi tó wà, yóò sì jáde. Mo kà á ní orúkọ Jésù gbàlà.
I read in the name of Ení, èjì,
One. Two, three, four, five, six, seven.
ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà, Èje.
Jáde! Aha, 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 jáde!
Out.
Aha. Wúri ma sáyé ma káyì ma rárá sẹ́ńtà kaba. Ǹjẹ́ láti òní lọ, àgọ́ ara yín kó gba agbára.
From today, Amen. Let our body receive power.
Omi ara kó gba agbára.
Amen.
Ẹ̀jẹ̀ kó gba agbára.
Let the blood in our body receive Amen.
Ọ̀tá ò ní rí yín mú. Ẹ ó gòkè.
We shall be great.
Ẹ ó ṣe rere.
And we shall be well.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Káwọn ọwọ́ náà sókè yẹn mọ́ lọ.
Raise your two hands up.
Àwọn ènìyàn mẹ́jọ òun ni ọkọ ọ̀run dà láàmú.
Eight people are being troubled by spirit husband.
Aya ọ̀run da ọkùnrin méjì láàmú. Ẹni tó ní agbára lọ́wọ́ òun ni Jésù Kristi. Tí ìmọ́lẹ̀ bá dẹ̀ wọlé bá ọ̀run tó gbógun tì mí.
You spirit husband That is Come out of my life.
Jáde lára mi. Ọkùnrin náà sọ pé wà á yọ tó ń jáyé mi lógun.
You say spirit wife That is touching Come out of my life.
Jáde lára mi. Orúkọ Jésù àdúrà.
Father, in the name of Jesus.
Ẹ jẹ́ sọ̀rọ̀. Jáde ní orúkọ Jésù bọ̀. Jáde. Orí lọ sọ̀rọ̀ kan.
Orin Dáfídì orí 42 ẹsẹ̀ 9.
Bíbélì wípé èmi yóò wí fún Ọlọ́run pé
Bible says, I will say of the Lord, How will they forsake me?
èé ṣe tó fi gbàgbé mi? Èé ṣe tí màá fi máa rìn Láti òní lọ?
Of enemy. From today.
Inú ìnira yẹn ò ní rìn níbẹ̀ mọ́.
Amen. You will not walk in the hardship any longer.
Ọlọ́run kò ní gbàgbé rẹ.
Amen. The Lord will not forsake us.
A dá ìkólọ rẹ padà.
Amen. We restore.
Ní orúkọ Ọlọ́run Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́.
In the name of the Father, the Son, and the Holy Spirit.
Jésù Kristi Olúwa wa. A sọ̀rọ̀ kúkú lórí bí ẹnìkankan bá ṣe ń wọnú àwọn ègún.
I want us to talk about how we enter into curses.
Ọ̀pọ̀lọpọ̀ wa là ń wọnú ègún
Many of us are going into curses
nítorí àìmọ̀kan.
Unconsciously.
À ń wọnú ègún nítorí à ń kó ẹgbẹ́kẹ́gbẹ́.
Many enter into curses Because of evil companions.
Àwọn nǹkan yìí yóò sì bí Ọlọ́run nínú.
And God is not happy with these things.
Kó tó di pé a máa tẹ̀síwájú,
Before we continue,
mo rí ọmọbìnrin kan
I saw a lady
ní 19
in the year 1980
torí pé ó nílò ọkọ gidi.
Because he needed a good husband.
Ó dẹ̀ bọ́ sọ́wọ́ àwọn wòlíì èké.
He met with fake prophet.
Wọ́n ní kó lọ mú àbẹ́là
Then he should take a candle, Put it in the vagina.
kó fi sí ojú ara rẹ̀. Tó bá di ọjọ́ kejì, kó mú wá sọ́dọ̀ wọn.
And the second day, she should bring it to them.
Ó dẹ̀ ṣe gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ fún un.
And he did what she was told.
Láti ọjọ́ yẹn lọ, tó bá ti sùn báyìí, ọkọ ọ̀run mẹ́jọ.
And from that day on, once she sleeps, Eight spirit husband,
Wọ́n wá di pé ó wá gbẹ.
Will have intercourse with her and she has been lean, getting leaner.
Kí ni nǹkan tó sún débẹ̀?
What makes her to do such things?
Wọ́n jẹ́ kó wọnú ewu àìmọ̀.
Because they made her to enter into evil covenant unconsciously.
Ọlọ́run sọ fún wa wípé ọdún yìí kù ọjọ́ díẹ̀ tó fi parí.
It is this year is few months to end.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló sì wà nínú ewu yìí.
So many are in such danger.
Ọ̀tá dẹ̀ fẹ́ lo àkókò tó kù yìí
The enemy wants to use the remaining month of the year
fi mú ìlérí wọn ṣẹ lára.
Amen. We shall not prosper in our life.
Nínú ẹ̀yin ọmọ Ọlọ́run,
Therefore, children of God,
bí a ṣe wọnú àdúrà láàárọ̀ yìí,
as we go into prayers this morning, I want to plead with us.
mo fẹ́ fi Ọlọ́run bẹ̀ yín. Ẹ gbàdúrà.
Please pray.
Bíbélì wípé Olúwa lè ṣe nǹkan bí
The Bible says, can God do anything without revealing to his people,
láì lè kó fi àṣírí hàn fún àwọn ènìyàn rẹ̀, àní fún àwọn wòlíì rẹ̀?
His prophet?
Ó fi àṣírí hàn
He has revealed this secret.
tó pé kò fẹ́ kí ewu ọdún tuntun kó dé bá wa.
Does not allow us to go into danger in the new year.
Tó ní ẹ̀yin ọmọ Ọlọ́run, tí ẹ bá wo ọ̀rọ̀ Ọlọ́run dáadáa,
Children of God, you check the word of God carefully.
Nínú Isaiah 54 verse 14.
Isaiah 54:14.
Bíbélì wípé nínú òdodo a ó fìdí rẹ múlẹ̀.
Bible says, as in righteousness Established, you shall fear not,
Ìwọ kì yóò bẹ̀rù, bẹ́ẹ̀ ni o kò ní fòyà.
And you shall not be
Títorí ogun ẹ̀rù lónìí,
Because of fear today,
à ń bọ́ sọ́wọ́ àwọn wòlíì èké.
Many fall into fake prophets.
Torí ogun ẹ̀rù lónìí, ọ̀pọ̀lọpọ̀ wa a ti lọ wọnú májẹ̀mú tí ò yẹ ká wọ̀.
Because of fear these days, many of us Enter into covenant we ought not to.
A rẹ́ni tí wọ́n ṣe àsèjẹ fún.
Some have been given concoction to eat.
Ọjọ́ kejì, àsèjẹ ó ti di ìka ènìyàn.
Second, It has become the finger of
So tó bá jẹ́ lọ́jọ́ yẹn,
If she has taken it that night, It has become she or she has.
ó ti wọnú ẹgbẹ́ àjẹ́ nìyẹn. Bí èèyàn ṣe ń wọnú ìdè ẹ̀mí àìmọ́,
That is how people enter into evil covenant.
Tó bá ṣe bẹ̀rù jù, tó ò sì gbọ́ Ọlọ́run gbọ́, tó ò dúró sí ojú kan,
Once you fear and you don't believe God, you are going here and there.
Èèyàn wọnú ìdè yẹn.
Some people will enter.
Ṣé náà wo inú òwe Jeremiah
Look at the book of Jeremiah.
chapter 17, no, chapter 2,
Jeremiah 2.
Verse 17
Jeremiah 2:17 To 19.
to 19. Ẹ jẹ́ kí n ra summarize ẹ̀.
Let us summarize it.
Inú àwọn tọ́lọ́run sọ síbẹ̀.
What God says in that passage.
Ó nígbà tí wọ́n ti fi Ọlọ́run sílẹ̀.
So when they forsake God,
Ẹ nínú verse 17 yẹn, ó ní fífi Olúwa Ọlọ́run rẹ sílẹ̀
when you forsake the Lord your God,
yóò mú wàhálà dé bá wa.
You bring problem.
Ọlọ́run tó yẹ kó o sìn,
The God you ought to worship, You refuse to worship Him.
o ò sìn. Èyí á mú ọ̀pọ̀lọpọ̀ wàhálà á mú dé bá wa.
This bring many problems upon people.
Tí ẹ bá wo inú verse 19 yẹn, ó ní ìwà búburú rẹ,
That your evil deeds will bring problems and your backsliding Pursuing you.
òun ló máa kó bá ọ. Ìpadà sẹ́yìn rẹ, òun ló ń lé ọ káàkiri. Ó sọ wá pé ohun búburú ni àtohun ìkorò ni pé o fi Ọlọ́run sílẹ̀.
It is an evil thing, the bitter thing that you left God.
Ẹ̀yin ọmọ Ọlọ́run, kí ni nǹkan tó ń là káàkiri?
Children of God, What are you passing through?
Kí ló ṣẹlẹ̀ tí ò ṣẹlẹ̀ séèyàn rí?
What is this that you are going through? That I beg you this morning, Don't forsake God
Mo bẹ̀ ọ́ láàárọ̀ yìí. Má fi Ọlọ́run sílẹ̀. Torí ewu ìgbà kẹyìn.
Because of the evil of the end time, Danger of the end time.
Torí ewu ìgbà kẹyìn. Báwo ni àyànṣẹ́ ń wọnú ìdè àìmọ̀?
How can one enter into evil covenant?
Ọ̀nà kínní,
Number one, going to herbalist place Or
lílọ sí babaláwo àti oníṣègùn. Bó o bá wọlé babaláwo lásán, ẹ̀mí yẹn á bà lé ọ.
you go to an herbalist, That spirit will come upon you.
Mo gbàdúrà.
I pray.
Ẹ̀mí babaláwo kò ní bà lé ọ.
Amen. Spirit of herbalist will not fall upon you.
Ọ̀nà kejì, nípa lílọ sọ́dọ̀ àwọn wòlíì èké.
Second way, When you fake prophet, They are everywhere in Lagos.
Àwọn yẹn ti pọ̀ káàkiri l'Ékòó nísìn. Wọ́n máa wẹjú.
They have used to close their eyes And they will tell you everything about you.
Wọ́n á sọ fíṣàn fún ẹ. Pásítọ̀ wa sọ fíjọ fún mi.
Pastor told me something.
Wọ́n lè kára wọn sọ pé àlàáfíà ọmọ Ọlọ́run.
That somebody saw him and said, "Peace be unto you, child of God."
Ó dẹ̀ sọ àdírẹ́sì ilé wọn.
And he said he told him his address.
Oúnjẹ tí ẹ jẹ kó tó kò lé ó sọ.
The food he ate before leaving the house is
So tí ò bá jẹ́ òjíṣẹ́ Ọlọ́run, ó máa gbàgbọ́.
If he is not a man of God, he would have believed.
Ṣùgbọ́n ó bá òjíṣẹ́ Ọlọ́run pàdé.
Or he met the true child of God.
Yẹ kàn sí pé ẹ̀mí ejò tó wà nínú rẹ̀ yẹn.
That serpentine spirit in you.
Olúwa bẹ́ẹ̀ náà wí.
And the Lord rebuke it.
So tó lè yan ọmọ Ọlọ́run.
Children of God.
Àwọn ìran tí wọ́n ń sọ fún yín,
The vision they tell you, It can bring problem.
ó lè kó bá ènìyàn. Tí ẹ bá wo ìwé Jeremiah 17:5.
Jeremiah 17:5.
Ó ní báyìí ni Olúwa wí.
Thus says the Lord.
Ègbé ni fún ẹni tí ó gbẹ́kẹ̀lé ènìyàn.
Woe unto him that put his trust in man.
Tó fẹ́ ara ṣe ìgbẹ́kẹ̀lé.
That put his trust in man.
Mo bẹ̀ ọ́ lónìí.
I plead with you.
Má gbẹ́kẹ̀lé ènìyàn.
Don't trust man.
Gbẹ́kẹ̀lé Ọlọ́run.
Trust in God.
Ọ̀nà mìíràn táwọn Ọlọ́run ìlú ń dáná àwọn èdè yẹn.
Another way to enter into such To enter into When they are looking for protection.
Wọ́n wọnú ìdè. Nígbà tí wọ́n wá ààbò káàkiri. Bí ìjọba wípé ẹni tó ń ṣọ́ ẹ.
The Bible says he that does not sleep nor slumber.
Ó ní kò sùn bẹ́ẹ̀ ni kò wo. Mo bẹ̀ ọ́ lónìí yìí.
I beg you.
Má wá ààbò lọ sọ́dọ̀ wòlíì èké.
Don't look for protection with You have not enter into danger.
Wọ́n á bọ́ sínú ewu. Ọ̀nà mìíràn tí wọ́n wọnú ìdè yẹn.
Another way, when they are looking for power, They want to revenge.
Ìgbà tí wọ́n wá agbára láti gba ẹ̀san. Ẹnìkan wípé àjẹ́ ló pa màmá òun.
Someone say that the witch kill his and want to receive power To be able don't enter into marriage that will bring problem.
Wọ́n fẹ́ lọ gba agbára tó fi máa pa àwọn àjẹ́. Ọ̀nà tó tún gbà wọnú ìdè ẹ̀mọ̀ nípa àìgbọràn.
Another way, Through disobedience.
Tó bá wọnú ìwé Hébérù orí 2 ẹsẹ̀ 2.
The book of Hebrews, Hebrew 2:2.
Ó ní ọ̀rọ̀ tí àwọn áńgẹ́lì sọ.
And the words of the angel,
Ọ̀rọ̀ yẹn ó dúró ṣinṣin.
It stands firm.
Ṣùgbọ́n ìwà àìgbọràn rẹ, Ìwà àìgbọràn tèmi.
But your disobedience Attitude, and you and I, Is what is troubling us.
òun ló ń dà wá láàmú. Ọ̀nà tó tún gbà wọnú ìdè yẹn
On a different way that Backsliding.
nípa ìpadà sẹ́yìn. Bóyá òun gbàdúrà, òun wojú Ọlọ́run fún kankan.
Maybe you are praying. You are looking unto God for something.
Bóyá Ọlọ́run ò tí ì ṣe.
God has not done.
Ọlọ́run máa ṣe.
God will do it.
Ẹ jẹ́ sọ fún yín.
Let me tell you.
Ìgbà míì, a máa gbàdúrà.
Sometimes we pray and within a second You will receive the miracle.
Láàárín ìṣẹ́jú kan, ìyanu á ṣẹlẹ̀. Ìgbà míì, a lè máa gbàdúrà.
Times we pray So many times.
Ó máa gba many times. Ṣùgbọ́n Ọlọ́run ó ṣe.
God will do it.
Torí náà, ẹ̀yin ọmọ Ọlọ́run, má padà sẹ́yìn o.
Children of God, Don't backslide.
Tó bá padà sẹ́yìn, ewu wà níbẹ̀.
If you do, There is danger ahead.
Ọ̀nà tí ó parí nípa ìbálò.
The last way, Through sexual
Gbogbo àwọn tó jẹ́ oníṣekúṣe.
All those people that cannot stand.
Ọlọ́run bẹ̀ yìí.
I beg you in the name of the Lord.
Ọ̀nà ewu ni.
It is the way of Say you are the will of God.
Ẹlẹ́yìn sọ pé ìwọ ni will Ọlọ́run. Bọ̀ tí wọ́n bá tí ì débẹ̀, wọn ò tí gbà.
But until they get there before they believe, They are deceivers.
Ẹlẹ́tàn ni o. Ó yẹ ká sọ pé ẹ má ṣe é.
The Lord say we should not do it.
Torí Olúwa wà lókè.
Because God is seeing you.
Yóò ṣe ọ́ ní rere. A fẹ́ gba àwọn àdúrà bíi méje.
We want to pray seven prayers before we go into this I want you to bow down your head.
Ká tó gba àwọn àdúrà yìí, màá fẹ́ kó tẹ orí rẹ ba. Bóyá nǹkan tá a sọ yìí,
Maybe one or two things that I mentioned Has happened to you.
ó ti ṣẹlẹ̀ sí ọ rí. Ó bẹ Ọlọ́run kó dá orí jì ọ́.
You are going to ask God To forgive you.
Ó wá bẹ Ọlọ́run.
Now ask God, I should give you a new Give you a new heart today.
Àyà tuntun lónìí. Wá fi sínú ayé mi. Ọlọ́run ẹlẹ́dàá mi, wá gbà mí.
God, my creator, Deliver me today.
Wá ṣàánú fún mi.
Have mercy on me.
Máa wí àwọn nǹkan yẹn lákòókò yìí.
Say these things.
Òun ní ìṣẹ́jú kan fún àwọn nǹkan yìí.
Have a minute to sort yourself out with God as you are saying it.
Bó wá ṣe ń sọ lọ́wọ́. Bóyá o ò tí ní Jésù ní Olúwa àti Olùgbàlà rẹ.
If you have not given your life to Christ, Don't say you are in a vigil.
Má sọ pé wà ní sòrò. Ilẹ̀kùn ṣí sílẹ̀ fún alákòókò yìí.
It's an opportunity for you to accept the Lord As your Lord and Savior.
Láti gba Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ. Tó bá fẹ́ ṣe èyí, na ọwọ́ rẹ sókè.
You want to do that? Raise up your hand.
Torí pé a ò mọ ilẹ̀ tí ó bọ̀ là.
Because you don't know what will happen.
A lọ sí occasion kan last Saturday.
We went to an occasion last week.
Ẹni tí ó wàásù níbẹ̀,
The person that was the preacher, the second day, he did not sick.
ọjọ́ kejì, kò ṣàìsàn, Ó sì kú.
He died.
So tí ò bá ní Jésù, ó ń lọ sí hellfire nìyẹn.
If he has Hellfire,
Mo bá fẹ́ ní Jésù lórí àtúgbàlà rẹ.
You want to accept the Lord.
Na ọwọ́ rẹ sókè yìí.
Raise up your hand.
Arákùnrin tó nawọ́ yẹn, àbí arábìnrin, Máa wí lákòókò wípé Jésù Kristi, mo jẹ́wọ́ wípé ìwọ lọ́lọ́run.
That man that is raising and Savior. Say this after me. Jesus Christ, I confess That you are God.
Èmi ó tẹ̀lé ọ.
I will follow you.
Èmi ó sìn ọ́ dópin.
I will worship you to the end.
Èmi ó tẹ̀lé ọ.
I will follow you.
Èmi ó pa ọ̀nà rẹ mọ́.
And I will serve you.
Èmi ó sìn ọ́ dópin.
I will worship you to the end.
Jésù Kristi, Ní ìjọba rẹ.
Jesus. In your kingdom.
Má ṣe gbàgbé mi.
Don't forget.
Bó ṣe sọ èyí.
As you are saying this, From today, Power in the blood of Jesus.
Láti òní lọ. Agbára tí wọ́n lè dé Jésù gbàlà. Ó gbé ogun ayé rẹ mì. Ó sì Jésù lópin.
And you will worship God to the end.
Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we are praying. We call the name of Jesus three times.
Ẹ̀mí Mímọ́ nígbà mẹ́ta.
Holy Spirit three times.
Ẹ̀jẹ̀ Jésù nígbà mẹ́ta.
Blood of Jesus three times.
Orúkọ rẹ nígbà mẹ́ta.
Your name three times.
Ó wá ka Psalm 91.
You read Psalm 91.
Èyí ni àṣírí májẹ̀mú náà.
Secret of the covenant.
Pé orúkọ rẹ wọ inú omi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo.
That your name is entering to the secret place of the Yes, you shall not die.
Ikú kò lè rí ọ pa. Àìsàn kì yóò ṣe ọ.
You shall not fall sick, says the Lord.
Bẹ́ẹ̀ ni Olúwa wí. Orúkọ Jésù á lọ nìyẹn o.
Going.
Ní orúkọ Jésù.
Jesus.
Orúkọ Jésù.
Jesus.
Orúkọ Jésù.
Jesus.
Ẹ̀mí Mímọ́.
Holy Spirit.
Ẹ̀mí Mímọ́.
Holy Spirit.
Ẹ̀mí Mímọ́.
Holy Spirit.
Ẹ̀jẹ̀ Jésù.
Blood of Jesus.
Ẹ̀jẹ̀ Jésù.
Blood of Jesus.
Ẹ̀jẹ̀ Jésù.
Blood of
Orúkọ rẹ? Daniel. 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 Èmi tó jókòó lóko Ọ̀gá Ògo. Abẹ́ òjìji Olódùmarè. Wí fún Ọlọ́run pé, ìwọ ni ààbò àti odi mi, Ọlọ́run mi tí mo gbẹ́kẹ̀lé. Lóòótọ́ Ọlọ́run á gbà mí. Nígbà kan pẹ́pẹ́yẹ, kàkà burú. Yóò fi ìyẹ́ rẹ̀ bò mí. Lábẹ́ yóò sì gbẹ́kẹ̀lé. Òótọ́ rẹ̀ yóò ṣe asà àti apata mi. Èmi kì yóò bẹ̀rù lórí ẹ̀rù òru náà tó fò ní ọ̀sán. Ẹ̀fún àjàkálẹ̀ àrùn tó ń kún lókùn nípa tó ní ọ̀sán gangan. Ìbẹ̀rù súnmọ́ ní ẹ̀gbẹ́ mi, ìgbà ní apá ọ̀tún mi, wọ́n kò sọ́dọ̀ mi. Kí ni yóò máa fi rí, yóò fi wèrè ìgbà kúrú? Torí ìwọ Olúwa ní ṣe ààbò mi, ó ló ṣe pé mi, nígbà tó súnmọ́ lù mí, bẹ́ẹ̀ àgbà tó súnmọ́ ilé mi. Yóò kà sí fún áńgẹ́lì rẹ̀ lórí mi, wọ́n fún àyẹ̀wò gbogbo. Àá gbé sókè ní ọwọ́ wọn, wọ́n rọ̀ sẹ́mi kú òkúta. Èmi ó kọjá lórí kìnìún, paramọ́lẹ̀, lọ́wọ́ kìnìún àti ejò ńlá, á fi lọ tẹ̀ mọ́lẹ̀. Ó bẹ̀rẹ̀ rẹ̀ sí mi, lẹ́yìn ló sì gbà. Èmi ó gbé lékè lọ́mọ orúkọ mi. Òun ó pe orúkọ mi, èmi ó dá lóhùn. Òun kan nígbà tí ó gbà mí, yóò bu ọlá fún mi. Ó fi ló fi tẹ́ lọ́rùn, yóò fi ìgbàlà rẹ̀, yóò fi hàn mí. À ń lọ nígbà kejì.
Going the second time. Elédùmarè, èmi yóò yìn ọ́, n ó máa gbé ọ ga.
Àwa máa rìndì onílé ayọ̀, èmi yóò yìn ọ́, mo máa gbé ọ ga bàbá o.
Àwa máa rìndé Elédùmarè, èmi yóò yìn ọ́, n ó máa gbé ọ ga.
Bàbá,
Father,
mo fẹ́ dúpẹ́ ní ọwọ́ rẹ.
I want to thank you.
Ó jẹ́ ọba tó ń gbani.
You are the Lord that delivers.
A dúpẹ́ ní ọwọ́ rẹ.
We thank you.
Gbogbo ohun tó o ṣe fún wa pátá.
All you have done for us, they are miracles.
Ohun ìyanu ni. Torí pé ìwọ júbà májẹ̀mú.
The covenant of long
Ó yá, wọ inú ọ̀sẹ̀ yìí lọ. Àṣẹ májẹ̀mú agbára.
Covenant of power.
Ó yá, wọ inú ọ̀sẹ̀ yìí lọ. Nígbà tí ayé bá sì wà.
As long as the earth
Tí ọ̀run ò sì yí padà.
And the earth remains,
Májẹ̀mú Ọlọ́run lórí òkè yìí.
The covenant of God upon this mountain Amen.
Yóò di mímọ̀ fún gbogbo ayé.
Established.
Yóò di mímọ̀ fún gbogbo ayé.
Everyone shall see it.
Ọlọ́run májẹ̀mú.
God of covenant.
Dáwọ́lé ọsàn náà.
Lay your hand on the oranges.
Dáwọ́lé.
Lay your hand on the oranges.
Dáwọ́lé. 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 Arima silima kanu rorima silika tana morima silika. Láti ìṣẹ́jú yìí lọ.
From now,
Ọsàn yìí kìí ṣe ọsàn mọ́.
This orange is no longer orange.
Ó di ẹ̀jẹ̀ Jésù.
It has become the blood of Jesus.
Ẹni tó mu, ikú ò ní wọbẹ̀.
Shall not die.
Àìsàn ò ní wọbẹ̀.
Sickness shall not locate us.
Ẹ̀jẹ̀ Jésù.
The blood of Jesus.
Ẹ̀jẹ̀ Jésù.
Blood of Jesus.
Ya ọsàn sí mímọ́.
Sanctify this orange.
Ní orúkọ Ọlọ́run Bàbá.
In the name of God the Father, the Son, and the Holy Spirit.
Ọmọ. Àti Ẹ̀mí Mímọ́. Jésù Kristi Olúwa wa.
Jesus' name I pray.
Ẹ ká sáré wo ọsàn náà.
Let's take our oranges quickly.
Àwọn akakọ́ dáṣẹ̀ wá.
Trouble the water of Bethsaida.
Máa bọ̀ wá sínú àgbo.
Come into the midst.
Ó yá, ti ọwọ́ bomi.
Put your hand in this water.
Ọwọ́ agbára.
Water of power. Hand of power.
Ọwọ́ ìyanu.
Hand of miracle.
Ó yá, ti ọwọ́ bomi.
Enter into this water. Amen.
Àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà.
The beginning was the Word.
Ọ̀rọ̀ pẹ̀lú Ọlọ́run.
The Word was with God.
Ọlọ́run ni ọ̀rọ̀ náà.
The Word was God.
Ọ̀rọ̀ di ẹran ara.
Word became flesh and dwelt among us.
Ó bá wa gbé. Lẹ́yìn rẹ̀, a ò dá ohunkóhun.
Thereafter there was nothing created.
Bàbá.
Father,
Jẹ́ kí agbára ọ̀rọ̀
let the power of the word for healing enter into this water.
fún ìwòsàn wọnú omi yìí lọ.
Amen.
Ní àtètèkọ́ṣe.
In the beginning,
Ọlọ́run dá ọ̀run òun ayé.
God created the heaven and the earth.
Ayé wà ní dúdú ṣófo.
And the earth was void and without form.
Ẹ̀mí Ọlọ́run wọ́n dà wà lójú omi.
The Spirit of God hovers over the water.
Ẹ̀mí yẹn tún wà lójú omi.
That spirit that hovers the water.
Ó yá, wọnú omi yìí lọ.
Enter into this water. Amen. This water.
Tó bá lóun ó gbógun tì wá.
And want to attack us.
Kí omi ọ̀run pa á dànù.
Let the heavenly water kill them. Amen.
Àní ẹni tó ń mu omi lónìí lónìí.
Whosoever that drinks water and want to attack us.
Bá lóun ó takò wá. Omi ọ̀run kó pa á dànù.
Heavenly water will kill them. Amen.
Láti àkókò yìí lọ.
From henceforth.
Omi yìí di ẹ̀jẹ̀ Jésù.
Amen. This water becomes the blood of Jesus.
Fún ìwòsàn.
For healing.
Ààbò.
For protection.
Lórúkọ Ọlọ́run Bàbá.
In the name of God the Father, the Son, and the Holy Spirit.
Ọmọ. Àti Ẹ̀mí Mímọ́. Jésù Kristi Olúwa.